Méjì ò kí ń lo àwọn bàbá wa àgbàlagbà tó ti wà lẹ́nu iṣẹ́ yìí o, tó jẹ́ pé gbogbo ẹ̀ létòlétò, wọ́n á tún máa dá wa lóhùn, wọ́n á máa sọ, wọ́n á máa tọ́ wa sọ́nà, wọ́n á máa ṣe gbogbo ẹ̀, wọ́n á máa ṣe. Tẹ́ bá rí ọ̀gá mi, bí ọmọdé ni wọ́n ṣe rí o. Ìgbà ọdún ọdún kan ni sà. Happy birthday to you. Lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa, ẹ kó wa jẹ̀pẹ́, àwọn ọmọ yín á jèrè yín, ẹ̀yin náà ẹ jèrè ọmọ, ẹ ní rí dààmú, ẹ ní fi àìsàn wàhálà lo gbogbo ọjọ́ ayé yín tó kù lórílẹ̀ èèpẹ̀. Ìdùnnú àtayọ̀ lẹ máa fi lò. Bákan náà, mo tún kí gbogbo àwọn èèyàn wa tájọ wà níbí ní iléeṣẹ́ wa ń bíbà ní Transmission Engineers Telephone Exchange Service pé a kú àtàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ létòlétò, ká máa rí gbọ́ bó ṣe yẹ ká gbọ́, torí pé igi kan ò kì í dágbó ṣe. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run Ọba, pẹ̀lú àtìlẹ́yìn tiyín náà la fi ń rí ṣe tó fi ń ṣe é ṣe. Orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín Princess Tóyìn Àkójú. Tó bá tún dọ̀la, ẹ̀ tún bá wa pàdé ní àsìkò kan náà tẹ́ máa ń gbọ́ wa láyọ̀ o.
Wọ́n jẹ́ pé kí gbogbo voice lónìí wà lọ́lé wà lọ.